Greetings wherever you are. Orúkọ mi ni Taiye Ayoola-Adedeji. I welcome you back to Spiritualingo wherever you're tuning in from. Today, I am going to focus on Psalm 1, which talks about righteousness. And so listen very closely to what happens with the wicked versus the righteous. So here we go. Blessed is the one who does not walk in step with the wicked, or stand in the way that sinners take, or sit in the company of mockers, but whose delight is in the law of the Lord, and who meditates on his law day and night. That person is like a tree planted by streams of water, which yields its fruit in season, and whose leaf does not wither. Whatever they do prospers. Not so the wicked. They are like chaff that the wind blows away. Therefore, the wicked will not stand in the judgment, nor sinners in the assembly of the righteous. For the Lord watches over the way of the righteous, but the way of the wicked leads to destruction. That same chapter in the Bible in Yoruba goes like this. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tàbí tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n ayọ̀ inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti òru. Ó dàbí igi tí a gbìn sí etí odò tí ń ṣàn, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, tí ewé rẹ̀ kì yóò rẹ̀. Ohunkóhun tí ó dáwọ́lé ni yóò máa yọrí sí rere. Kò lè rí bẹ́ẹ̀ fún àwọn ènìyàn búburú. Wọn yóò dàbí ìyàngbò ọkà tí afẹ́fẹ́ ń fẹ́ dànù. Nítorí náà, àwọn ènìyàn búburú kì yóò lè dìde dúró ní ìdájọ́. Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Olúwa ń ṣọ́ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Hopefully, we'll continue to pray that God will give us the grace to seek after righteousness and to depart from all forms of wickedness in our lives. Amen. All right. If you have not subscribed to this channel yet, please do so. Hit the notification button so you can get alerted whenever I post anything on this channel. And if you know somebody that will benefit from this post, go ahead and share with that person. Of course, God bless you, and I would so appreciate it. Again, God bless. Until next time, stay joyful. Thank you for watching. Ó dàbọ̀.